Yes o. Kẹ́mi o. Lẹ́ o. Ṣàyẹ́sí. Yes o. Yeah. Cheers, all cheers. Bidemi, where are you? Bidemi, I can't see your face there, man. Bidemi, where are you? Cheers. Ṣàyẹ́sí. Bọ́lárinwá.
Ẹ má ṣe rojọ́ ara yín lójú wọn, torí wọ́n lè bá wọn 18 years jẹ́. Olújìmí wá sọ pé
Parampe. Parampe. Mama Bọ́lárinwá. Dayọ̀. Ọmọ anìjọ kárí yẹn. Yes o. Thank you, Susie. Yeah.
My
darling, my darling.
Adékẹ́mi, my darling,
Yes o. Yes o. Say cheese. Cheese. Yeah, we're still in the mood of our anniversary vacation. Yeah, we are going live to Niagara Falls, man.
Live?
Yeah, present here is Bolaji, Bolarinwa, Busayo, and Bidemi, and the mommy of the house, Adekemi, Ọmọ Ìjẹ̀ṣà. Yes o.
Ìjẹ̀ṣà o.
Eh? You say what?
Ìjẹ̀ṣà ò fẹ́ràn ọkà bí iyán.
Ìjẹ̀ṣà ò fẹ́ràn ọkà bí iyán. Wàá jẹ púpúrú ní tó wà yìí, o ti ní oúnjẹ púpúrú.
Kókó búrẹ́dì Ìjẹ̀ṣà o.
Rémi o. Àbí ọmọ Ìjẹ̀ṣà, bó àbí tí púpúrú nànà, púpúrú púpúrú wà pa. Yes o. Yes o. We're having a smooth ride. God will see us through. Yeah. Yeah. We're having a cool time from Hamilton to Niagara Falls in the US, border within the US and Canada, for another two nights, you know. After two nights outside for 5 days program. Yeah. Cheers.